Adélábù náà lóun ó fi owó kó àwọn èèyàn òun jọ ní Liberty ní May 12. Ṣé ká máa retí ẹ̀yin náà ń bẹ̀?
Ìyá kan kò lè pọ́n ọmọ méjì lẹ́ẹ̀kan náà.
Èyí ìyá kan ò lè pọn ọmọ méjì.
Yóò yà gbé kan, tó bá bíbejì, yóò yà pọ̀n kan sẹ́yìn, yóò gbé kan síwájú.
Méjì ò ṣeé pọ̀n sẹ́yìn.
Ṣe é pọ̀n sẹ́yìn lẹ́ẹ̀kan.
Ṣe bí èèyàn yín, ṣe bí ẹjọ́ wà Àǹkárá kiri ńgbà kan ní bí oṣù bíi 4 sẹ́yìn, gbogbo ìjọba àbílẹ̀ lẹ́ẹ̀ma wọ Àǹkárá lọ. Ah, ah.
Ṣé mọ̀ pé téèyàn bá là ń lọ lé, tá a bá délé tán, kálukú mọ yàrá ìyá ẹ̀.
Kì í jẹ́ ti bá tọmọ kó mọ̀ làálàá.
Ó gbọ́dọ̀ làálàá. Èèyàn dáadáa lólóyè Adélabú, ọmọ ẹgbẹ́ gidi dẹ̀nu èèyàn. Mo sọ fún yín lórí ètò ńgbà kan bí pé lórí ọ̀rọ̀ náà Bàràpá mo lọ bá, ó sì dá wa lóhùn. Wọ́n ṣe ọ̀dọ́ kò parí dìsí. Olóyè Teslim Fọlárìn, èèyàn dáadáa ni o, olóṣèlú pọ́nbélé nítorí ẹ̀dẹ́ pé kò sí ẹnìkan nínú àwọn candidate APC tí ò better any other candidate ẹgbẹ́ mi lè gbé jáde, ṣùgbọ́n ààrẹ ti sọ pé ibi tó ń lọ rèé.
Àwọn èèyàn mọ̀ lè ya lọ, abẹ́ ìfura páwọn èèyàn lè ya lọ. 2019 wọ́n ya lọ, 2023 wọ́n mọ̀ ya lọ, ṣé wọn ò tún ní ya lọ?
Lákọ̀ọ́kọ́, àwọn àgbà ẹgbẹ́ ń bá gbogbo wọn sọ̀rọ̀ kí anybody máa yà lọ ibì kan. That is number one. Number two, tá a bá wá ṣe primaries ẹgbẹ́, tẹ́nìkan lose, tó bá yà lọ, kì í ṣe olóṣèlú gidi nìyẹn. Ah, téèyàn bá ẹ bá jìjàkadì àtẹnìkan sì tó wá dá mi gbálẹ̀ ẹ, mo gbọ́dọ̀ gbà pé ó ṣàgbà mí níbi ìjà nìyẹn, á túnra mú. Ṣùgbọ́n èmi rò pé ẹni tó bá jọ́bọ ẹgbẹ́ gidi lẹ́yìn primary, ah, ààrẹ, mo ti lose o, in support ẹni tó wọlé o, kí lẹ́ẹ̀fì mi náà.
Nítorí ó sọnù ọ̀dà.